A kú dédé àsìkò yìí, ẹ̀yin ìyá àti bàbá mi káàkiri àgbáláyé, ní gbogbo ibikíbi tọ́lọ́run Elédùmarè tó bá ti ń fún yín ní àǹfààní ní àti máa wo ètò yìí. Ẹ máa bá wa pín, ẹ máa wọlé, ẹ máa jókòó, kẹ máa fọkàn balẹ̀, ẹ wá popcorn kẹ gbé sẹ́gbẹ̀ẹ́, kẹ má wàá jẹ́ nǹkan aláta o, torí pé ó possible kí a rẹ́rìn. Ṣẹ́rí ilé ayé yìí, nǹkan kan wà nílé ayé yìí, ẹni tó bá ṣe dáadáa, dáadáa máa tẹ̀lé. Ẹni tó bá tún wá ṣe ìdàkejì náà, ìdàkejì náà ní ṣaláì má tẹ̀lé. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, kábíyèsí Elédùmarè, ọba àṣàkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run, ọ̀rọ̀ tí mo fẹ́ mú wá sétí ìgbọ́ gbogbo wa yìí, ọ̀rọ̀ tí mo fẹ́ jẹ́ ká farabalẹ̀ gbọ́ ni. Ẹ máa bá mi pín. Gbogbo wa la rántí ọmọbìnrin kan tó bú bàbá wa Ìbà Gani Adams. God bless you, sir. Ẹ kú iṣẹ́ takuntakun. Bàbá mi Fúnmilọ́lá Bello, Ọlọ́run náà ni èmi kọ́ ìyá wa. Gbogbo wa la rántí ọmọbìnrin kan tó jáde tó ń sọ̀rọ̀ sí bàbá wa Ìbà Gani Adams, tó sọ̀rọ̀ fatafata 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 fatafata, kò sí kan tí ò sọ tán. Fún ẹ̀yin tẹ́lẹ̀ máì tí rí fídíò yẹn, mo máa ó níbi tí mò ń bọ̀rọ̀ lọ o, ó níbi tí mò ń bọ̀rọ̀ lọ, kẹ́ lè mọ̀ páwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá wọn kì í káwọ́ gbéra. Fídíò tọmọbìnrin yìí kọ́kọ́ ṣe, màá pìlẹ̀ ẹ̀ fún gbogbo wa kí a gbọ́. Bí ó bá ṣe wá yí ẹ̀yin sí, fídíò mẹ́rin ni mo mú wá tí mo fẹ́ play, mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀. Mo lè máa play ẹ̀ fún yín, gbogbo ẹ̀ ò ju 3 3 minutes lọ, kò ju 3 3 minutes fídíò lọ, just 3 3 minutes. Màá dẹ̀ fẹ́ jẹ́ kí a farabalẹ̀ kí a gbọ́. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ kó lọ viral. Ẹ lè bá mi pín fídíò yìí fún gbogbo àwọn ọmọ OPC káàkiri àgbáláyé tí wọ́n ti mú mi lọ́tà tẹ́lẹ̀, tí wọ́n rò pé bóyá mo kórìíra bàbá wa Ìbà Gani Adams ni. Tí bá kórìíra bàbá wa Ìbà Gani Adams, mi ní jáde wá sí tí mo fẹ́ ṣe. Ẹ bá mi tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ bá mi gbọ́. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ láti bíbà yìí.
Bọ́dà Gani Adams.
Gbogbo yín lẹ rántí fídíò yìí.
Ẹ jẹ́ kó rí yẹn, jẹ́ kó pé o.
Gbogbo yín lẹ rántí ẹ̀.
Ẹ bá sọ ìtàn gbogbo ìlú, ẹ má jẹ́ kí tìlọrin tọ́ sí i lẹ́nu. Ẹ jẹ́ kó rí yẹn, jẹ́ kó dàrú gidi. Àbí nígbà tẹ́ ẹ sọ tàn tẹ́ ẹ wá sọ ìtàn lọ kálẹ̀ yìí. Ẹ̀yin náà tí wọ́n fi gbà rẹ ilẹ̀ Yorùbá, ṣé ẹ mọ̀ pé àmọ̀ pé núpé ni yín ni? Abẹ́rù pé àmọ̀ pé núpé ni yín, tápà gidi ni yín. Ṣèbẹ́ dábù lọ sóńdò lẹ́ka lẹ́jọ́kọ̀ pa sóńdò tó fi padà fi ń jẹ ààrẹ ilẹ̀ Yorùbá. Ẹ̀yin náà fẹ́ sọ̀rọ̀ ayé di bàbàrà kálẹ̀ yín. Ẹ́ ta ni ẹ jẹ́ kó rí yẹn, jẹ́ kó pé ẹ̀yin kọ́ lè máa sọ̀tàn ọba ìlú títí wa. Ẹ lọ sọ ìtàn ọba ìlú yín. Ẹ gbọ́. Ẹ gbogbo àwọn ìlú tẹ gbójúlé, òun ló ń kì í láyà, àbí ọ̀sọ̀ọ̀sà, àbí ìbẹ̀fún, àbí oríṣiríṣi Ìjẹ̀bú, òun ló ń kì í láyà. Gbogbo bẹ́ẹ̀ ṣe kẹ̀yìn wọn láti táyé kẹ̀yìn àwọn kẹ̀yìn wọn síra wọn ní bẹ́ẹ̀dì Lẹ́kì, gbogbo ẹ̀ lákòókò mọ́ ẹ. Ẹ̀yin wá jáde fẹ́ máa sọ̀tàn Ìlọrin. Èwo la mọ̀ nínú ọ̀rọ̀ ti yín? Bẹ́ẹ̀ ṣe bálabàla kiri ẹ̀wọ̀n tẹ́ ti kúrò yẹn, òun náà lẹ́ padà sí. Orí ìyá yà torí bàbá yóò tún dá yín padà sẹ́wọ̀n. Ẹ̀yin àgbò òṣì, àgbò òpònú, àgbà tí ò lọ́pọlọ. Tó bá ń jà, tó bá tẹ̀ wá sọ pé bìkan lè Yorùbá tó bá ń jà lọ́wọ́, sẹ́nu yín ló tọ́ sí. Ẹ̀yin àgbò òṣì. Nígbà election náà, ẹ̀yin náà lè da gbogbo ẹ̀rọ. Ẹ̀yin àgbò orí burúkú, àgbò òfò tẹ́ wá pé ayé lágbà.
Ẹ jọ̀ọ́, má bá mi pín.
Èmi ò gbọ́ bí Tinubu ti ń Ilẹ̀ Yorùbá wọn wèrè tó pera wọn ní One Nation yẹn.
Ó níbi tí mò ń lọ o. Ó níbi tí mò ń lọ.
Ilé nípa wọn. Kírísítẹ́nì ló pọ̀ jù láàrin wọn, kò sí Yorùbá, kò sí Mùsùlùmí bẹ́ẹ̀, kò sí bàbá wọn wèrè tó bá.
Ṣe rí i pé ó ń bú bàbá wa Ìbà Gani Adams, ó tún sọ pé àwọn wèrè, ó qualify àwa Yorùbá Nation as àwọn wèrè. Kẹ́ lè mọ̀ pọ́lọ́run tóbi, kẹ́ máa bá mi lọ.
Tó bá ń kó ilẹ̀kẹ̀ sọ́rùn ẹ́, wọ́n wá fẹ́ fìyẹn wọlé, wọ́n fẹ́ fìyẹn wọlé sáà mùsùlùmí lára.
Kábíyèsí Elédùmarè! Ìgbà tó lórí burúkú ọmọ yìí ṣe fídíò yìí, èèyàn kankan ò sọ kankan ní gbogbo the whole of àwọn àfáà ńlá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 , wọn ò sọ kankan. Kàkà kó sọ̀rọ̀, wọ́n tún kún lẹ́yìn. Mufti tún kún lẹ́yìn, ìyẹn Mufti Ìwó. Kò sí nǹkan tí mufti ò sọ tán. Ọmọ yìí tún proceed. Báwo la rẹ? Mufti tún proceed. Ẹ tún gbọ́ kan tọmọ yìí tún sọ sí kejì. Àwa sọ fún yín pé ọmọ àlè pọ̀ nílẹ̀ Yorùbá. Kò ń ṣe gbogbo wa tá à ń sọ èdè Yorùbá ni a jẹ́ ọmọ ọkọ. Ọmọ àlè, bí ọmọ ọkọ ṣe wà, bẹ́ẹ̀ lọmọ àlè ṣe wà. Àṣírí ọmọ yìí ti wá tú báyìí, àṣírí ẹ̀ ti wá tú sáwà lọ́wọ́. Gbogbo ẹ̀ lẹ máa gbọ́ lè ní. Lẹ́yìn tó ṣe yẹn tí kankan ò ṣẹlẹ̀, ó tún go ahead, ó tún ṣe fídíò eléyìí.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ sọ̀rọ̀, tẹ́ ẹ̀ ń ṣépè, tẹ́ ẹ̀ ṣe bálabàlà, ẹ̀yin ọmọ Ìjẹ̀bú. Ẹnìkan kọ́ ló bí mi o. Ìyá tó bí mi lọ́mọ gan, wọ́n mọ̀ wípé mo dídì gbéra mi kúrò nínú Ìjẹ̀bú, mo sọra mi sínú Ìlọrin ni. Ẹni tó bá wá sọ fún mi wípé mo fọwọ́ sí júwèé lé bàbá mi.
Ó lóun ti dọmọ Ìlọrin báyìí.
Ìgbà tí mo fọwọ́ tún yìí, ọwọ́ tún yìí tí mo fi júwèé lé bàbá mi, kí ló dà? Ká máa sọ fọwọ́ sí. Kò dá kankan fún mi. Asán lórí asán ni. Gbogbo ẹ̀ ń dá lura wọn ni. Láti kékeré mi máa dùn kankan. Mo wá sọ pé ó dá mi ò sí ní mo ò sọmọ Ìjẹ̀bú pé mo fẹ́ sọmọ Ìlọrin, ẹ wá ní mo fọwọ́ sí júwèé lé bàbá mi. Kí ni tiẹ̀? Ṣé bàbá rẹ ló bí mi? Ebi bàbá mi ló bí mi, kì í ṣe bàbá ẹnìkan. Ẹ̀gbọ́n mi kankan ò lè jáde kó sọ fún mi wípé èmi ò, bàbá òun ló bí mi láíláí.
Ó níbi tí mo lọ o.
Ẹ̀gbọ́n mi tó rí mi nígbà tí mo sọ fa láti kékeré mi pín ní ṣí báyìí kó tó di pé mo dàgbà báyìí. Kò rí mi nígbà tí mo sọ fa. Wèrè kan jáde, wèrè kan wá jáde, wèrè kan wá pè mí lọ́mọ Ìjẹ̀bú. Kí ni tiẹ̀? Kí ni ti láìpẹ́ pẹ̀lú tèmi? Èmi mo nira mi. Nǹkan tó bá dẹ̀ wù mí, mo lè fira mi ṣe. Kò sí nǹkan tó kàn ẹ̀ pẹ̀lú ayé mi. Mo lè sọ pé mi ọmọ Ìjẹ̀bú lánàá kí n padà di Ìlọrin lẹ́nu. Wàhálà ilé èmi, wàhálà ilé ayé mi, mo mọ nǹkan tí mo go through. Ìlọrin kò sí wàhálà bò ó ní peace fún ara rẹ̀. Tí o bá mú èèyàn ní family ní Ìlọrin, ó ti di family wọn, ló ti di mọ̀lẹ́bí wọn. Nígbà tí wọ́n kọ́ dé sí Ìlọrin, ṣé mọ̀lẹ́bí mo lára ni? Mi nílé tí mo fẹ́ sùn, mo ní kankan. Wọ́n fà mí lẹ́bí.
Ẹ máa gbọ́ o.
Wọ́n fà mí ní.
Ṣé mọ̀ pé ẹnu ẹ̀ ló fi sọ nísìn? Ṣé mọ̀ pé ẹnu ẹ̀ lẹ ti gbọ́ nísìn pọ́ fóun ní everything, wọ́n offer òun ní everything? Ẹ já máa gbọ́ lọ.
Nǹkan tí mo fẹ́. Ìyẹn nínú Ìlọrin yìí. Wọ́n wá dé, wọ́n wá sọ ara rẹ̀, wọ́n wá fẹ́ sọ ara rẹ̀ di motivational speaker yìí. Ayé. Mi ò bá life oníkálukú, life ẹnì kankan yìí, life ara mi ni mò ń bá yìí. Ẹni tó bá wọ̀ pọ̀ ọ̀rọ̀ ilé ayé mi ò kàn wá, ó kàn òun. Kó lọ police station, kó wá lọ sọ, kó wá lọ tender ọ̀rọ̀ ilé ayé mi, ká wá jọ kó dé police station. Kí mi náà sọ, kí wá fún ẹnu ara mi sọ, ṣe bí mo ní ayé mi, mo dẹ̀ ní life mi. Tó bá ṣe wí, mo ti lè bá life mi kà. Ìyá mi gan ti gbà, ó ti gbà fọlọ́run nítorí wípé Ìjẹ̀bú nǹkan kò gbé. Pariwo ọmọ Yorùbá, ọmọ Yorùbá, tí bá ní mi sọ ọmọ Yorùbá, dandan ni. Tí bá ní ọmọ Fúlàní mi ní mi, èmi mo nira mi, mo ní ayé mi. Fúlàní benefit mi ju Yorùbá lọ. Tí bá ní Tápà ní mi, Tápà benefit mi ju Yorùbá lọ. Tí bá ní Haúsá ní mi, Haúsá benefit mi ju Yorùbá lọ. Kí ni life èèyàn pẹ̀lú ti tèmi? Oníkálukú sọ́gbà rẹ̀, ìṣọ́gbà èèyàn, kéèyàn má sọ́gbà mi, mi lọ tèmi ni, kéèyàn má tọ́ mi. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo sọ pé mi ò sọmọ Ìjẹ̀bú, ọmọ Ìlọrin ni mo fẹ́ ṣe. Kí ni tiyín? Lọ ní benefit mi. Mo Gbà.
Ẹ máa gbọ́ o.
Kí ni tí yẹn sọ́gbà yẹn fúgbà tèmi?
Ó di fídíò méjì báyìí. Ó di fídíò méjì báyìí o. Ibi tọ́mọ yìí wà ń lọ gangan gangan gangan, ṣe é pọ̀mọ́ yìí ló fẹnu ara ẹ̀ sọ. Ó kù fídíò méjì tí máa play bọ̀. Kí n tó play ẹ̀, kí n tó play fídíò méjì tó kù, màá ṣàlàyé ráńpẹ́ kan. Ọmọ yìí jáde, ó ń bú gbogbo àwọn àgbààgbà ńlẹ̀ Yorùbá, ó ń sọ̀rọ̀ sí Ìbà Gani Adams, ó ń ṣépè fún wọn. Ó ní àwa tá a gbé Yorùbá Nation náà dání, wèrè ni wá, kíníkan kìnìkan ni wá. Ó tún lọ ṣe fídíò mi ní TikTok ẹ̀, ó ní òun ti di Fúlàní, òun ti di ọmọ Ìlọrin, Ìjẹ̀bú ògbè òun, kó wọ́n ṣe Ìjẹ̀bú mọ́, kíníkan kìnìkan. Ó ń tira ẹ̀ sáwọn àfáà lọ́rùn.
Ọlọ́run ti wá mú báyìí. Ẹ jẹ́ kí n play fídíò yìí kẹta yìí kí tó tún tẹ̀síwájú. Mi ìfẹ́ jẹ́ kí ọ̀rọ̀ yẹn pọ̀ jù ni mo yẹ kó fẹ́ play fídíò síwájú.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Fídíò tó ṣe léde lélẹ́yìí o.
Ẹ dákun, ẹ bá mi share fídíò, ẹ dákun torí Ọlọ́run. Ẹ bá mi ṣe ọwọ́ tó bá mi share fídíò yìí kò ní mọ sàárè ọmọ.
Ó ń sunkún bíbá yìí o.
Fídíò yìí, iṣẹ́ ajé, owó ńláńlá ló máa máa gbà. Ẹ dákun.
Ẹni tó ń pè kó máa ti pè.
Mo fi tóbi Ànábì sallallahu alaihi wasallam mo fi bẹ̀rẹ̀.
Gẹ́gẹ́ fàṣẹ padà.
Jẹ́ owó ńláńlá ló máa máa gbà. Ẹ dákun. Ẹ̀yin scholars wa, mo fọlọ́run bẹ̀ yín o, mo sákọ̀ o. Mo fi tóbi Ànábì sallallahu alaihi wasallam mo fi bẹ̀ yín. Mo fi tó sẹ́mi àti lájọ pàdé Ọlọ́run ọba mo fi bẹ̀ yín. Èmi náà need the help. Ẹ dákun. Ẹ help èmi náà.
Ṣẹ́kù ló sọ̀rọ̀.
Mi kọ̀ọ̀kan tí ó dá, ẹ dákun, ẹ help mi. Bàbá DM mi, ẹ kọ̀ ká message mi. Ẹ ní help wa.
Ìgbà tí wọ́n ti gbórí pé oníbàárà ni.
Ó lè ní kíyàn ṣe ní fídíò máa pè. Ẹ̀yin scholars Islam, ẹ dákun, ẹ help wa. Ẹ̀yin olówó inú ẹ̀sìn Islam, ẹ dákun, ẹ help mi personally. Èmi màá búbọ̀, ẹ dákun, mo need help. Mo ti wà ní ìdí ní as in ní social media it's almost 8 to 10 years now. Àwọn ẹlòmíì mọ̀ rí ẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí ò níṣẹ́. Kò sẹ́ni kankan tó lè bá mi sponsor page mi. If I wrote it on my wall, wọ́n ṣe bẹ́ẹ̀ nípa àwọn òbí. Ẹ dákun, ẹ help èmi náà, èmi náà need help. Èmi náà fẹ́ dẹni tó ń gbé nǹkan rẹ̀ sẹ́nu ayé. Alákọ̀ọ́kọ́ nù. Mo náwọn àbúrò lọ rẹpẹtẹ tí mo fẹ́ cater fún. Tí òkè bá lọ bá màmí, màmú lọ bókè. Mo fọ́lọ́wọ́n àtànábì mo fi bẹ̀ yín. Mo fi Alukurani, Alukurani, Alukurani mo fi bẹ̀ yín. Bóyá tóbi tó níwájú mo fi bẹ̀ yín. Dákun, ẹ help mi. Mo ní ìyá lórí ibùsùn tó ti sick láti ọdún 3.
O ò rí pé òpònú ni ẹ́. Nǹkan tó ń sọ, ó ní òun ní ìyá tó wà lórí ibùsùn láti bí ọdún 3, òun ò rólùrànlọ́wọ́ kankan. Ṣé nítorí pé o ò rólùrànlọ́wọ́ kankan ló ṣe jáde, ló ń tọwọ́ bá àwọn èèyàn lójú, ló ń bú àwọn èèyàn? So attention ló ń wá. Òun ló fẹ́ rárá ẹ sọ nísìnyí pé àwọn àfáà yín wọn ò ṣàánú yín, wọ́n ń ṣàánú. Gẹ́gẹ́ máa pìlẹ̀ lọ kí tẹ̀ jẹ́ kó sọ̀kan tí ó ní sọ.
Salamu alaikum. Help èmi náà, èmi náà need help.
Ṣé ń gbọ́? Ó ń sunkún ni o.
Èmi náà fẹ́ dẹni tó ń gbé nǹkan rẹ̀ sẹ́nu ayé. Alákọ̀ọ́kọ́ nù. Mo náwọn àbúrò lọ rẹpẹtẹ tí mo fẹ́ cater fún. Tí òkè bá lọ bá màmí, màmú lọ bókè.
Ṣé ń gbọ́?
Mo fọ́lọ́wọ́n àtànábì mo fi bẹ̀. Mo fi Alukurani, Alukurani, Alukurani mo fi bẹ̀ yín.
Ó tún bá Àlùkùránì ni o.
Bóyá tóbi tó níwájú mo fi bẹ̀ yín. Dákun, ẹ help mi. Mo ní ìyá lórí ibùsùn tó ti sick láti ọdún 3.
Ṣé ń gbọ́?
Mi ò mọ nídìí, mo fọlọ́run bá mo fi bẹ̀. Ẹ help mi, ẹ dákun, ẹ jọ̀ọ́. Ẹ help mi, mi ò kí ń sùn. Kerosene mi wà láì, mi kì í sùn. Ẹ dákun. Mo fọlọ́run mo fi. Assalamu alaikum
Ìmí tún eléyìí o.
Àwọn tó bá mi ṣe fídíò yìí ní fọmọ sí. Owó ńláńlá ló máa èrè ńláńlá ló máa jẹ. Kò ní fọwọ́ lẹ̀, kò ní mú sẹ́ni débi tó máa fi kéka àbámọ̀ jẹ. Ẹ̀yin àfàwà, mo lọ́rọ̀ tí mo fẹ́ bá yín sọ. Ọ̀rọ̀ mi lè rí bí ọmọ ọ̀rọ̀ ọmọdé lójú yín.
6 ẹ ṣe ikùn. Àwa ta ti wà mẹ́tẹ́lẹ̀ ta ti ní ìdìrànlọ́wọ́ yìí. Àárín ní o. Àárín ní pé tọ̀ ó yá ẹ ṣoore fún wa, ẹ ní ṣe fún wa. Tí ni máa sọ̀rọ̀ àmì mi ò sọ̀rọ̀. Ẹnìkan kọ́ ló ra dátà fún mi fún àmì fóònù ra dátà. Kí ló dé tó yẹ pàdé ṣoore fún àtàwọn nẹ́ẹ̀sì Islam tó tẹ́ kó ní í lára? Tẹ bá ti mọ̀ pé nítorí nǹkan tó bá jẹ́ pé tó bá kọ̀ bá ti tẹ̀ bóyá torí kan tó ń fẹ́ kọ̀ wọ́n kọ́jú sínú ẹ̀sìn wọn, tẹ bá ti mọ̀ pé èrè ṣoore fún wa, ẹ má wù lè ṣoore fáwọn náà. Torí kìíní òun yóò padà dá wàhálà kalẹ̀. Torí gbogbo àwa, gbogbo aláǹgbá tó dé ikùn délẹ̀ kọ́ ni gbogbo wọn pátápátá kọ́ nínú ọ̀run. Gbogbo àwọn tẹ̀ ń rí tá, gbogbo àwọn tẹ̀ ń rí tá ń dinú kọ́ nínú wa mọ̀ sí. Èmi personally, I Mabuba personally, inú mi ò mọ̀ sí o, inú mi ò dẹ̀ dùn, inú mi ò dùn sí scholar kankan. Tí n bá ń defend nǹkan, mò ń defend ẹ̀sìn mi ni, mò ń promote Islam. Lájọ́ tí mo ti ṣe kí ni ẹ dákun, èwo nínú ló dá ₦5 fún mi tó nígbà bàbá
Ẹ gbọ́, látijọ́ tóun ti ṣe kinní yẹn, ìyẹn túmọ̀ sí pé àwọn kan lọ́wọ́ wọn kó lọ bú Ìbà Gani Adams. Kẹ̀gẹ́ ti message yẹn, kẹjẹ ń fàárín yẹn sẹ́yìn. Ó túmọ̀ sí pé àwọn kan lọ́dí pàpà tí wọ́n ní kó lọ bú bàbá wa Ìbà Gani Adams, kó lọ bú àwa Yorùbá Nation. Kò wá lọ́pọlọ ni. Àwọn tí wọ́n lè ṣàánú ẹ, tó lè ràn ẹ́ lọ́wọ́ láì mẹyẹ tó ṣu ẹ́, àwọn gangan ló mú lọ́tà. Ọmọ Ìjẹ̀bú ni ẹ́, ó lọ sí Ìlọrin, kó ní o ti dọmọ Ìlọrin. Who you help? Ta nìyẹn kàn? Kò kún anybody, ìwọ ló ń lose. Irú bó ṣe sọ nísìn, o níyà tó bí ẹ, ó wà lórí ìdùbúlẹ̀ àìsàn láti bí abí ọdún 3. Àwa tí a lè sọ ewé àtegbò tó lè lò, ó mú wa lọ́tà. Ìbà Gani Adams tí wọ́n lè kọ cheque fún ẹ, ó mú wọn lọ́tà. Àwa Yorùbá Nation tí a lè sọ pé ó yá, gba 5 million, gba 10 million, lọ fi tọ́jú ìyá ẹ̀. Kí ló ń ṣe ìyá ẹ̀? Ṣé a máa já ewé àtegbò ni, àbí a máa dáwó, a máa fly ìyá ẹ̀ out of the country, kí a gbé wọn lọ sí India or UK or any country tó ti máa lọ gba ìtọ́jú? Àwa ló sọdọ̀ tá ẹ. Àwọn àfáà tí wọn ní kọ̀kọ́ tó máa ọ̀fà ẹ, àwọn ló ń farawé. Ó mọ̀ pé àfáà tí ò bá jẹun kánú lè wá sórí social media kó wá máa ṣe bẹ́ẹ̀ yẹn. Ìwọ ò gbọ́n ni, ìwọ bó ṣe wà yí, ilé kí ó sì lè jẹ́ kó wà. Kiri yín báyìí lẹ́ abuse social media, káwọn kan wọ́n ẹ kó wá máa yàkàyàkà wa. Ó dẹ̀ expect pọ́lọ́run lè fún ẹ ní fọkànbalẹ̀. Kó o lè ní fọkànbalẹ̀, torí we don't even know you from Adam. Àmọ́ ẹ rí, o kò jáde ẹ, ó wá ń sọ̀sọ̀kúsọ nítorí owó. So wọ́n ń ẹ kó wá bú wa ni, ó lè sì máa padà jẹ́wọ́, torí mo mọ̀ pé àwọn àfáà tó ń pariwo yìí, mo mọ̀ pé wọ́n ní dá ẹ lóhùn, torí ọ̀pọ̀lọpọ̀ wọn ò ṣoore torí Ọlọ́run, kárí mi ni. So tó bá ṣoore fún wọ, èèyàn mélòó ló fẹ́ rí? Èèyàn mélòó ló fẹ́ rí tó bá ṣoore fún wọ àbí fún àbábù yìí? Wọn ò lè ṣoore fún wù ẹ̀. Tó bá ṣoore fún èèyàn mélòó ló fẹ́ rí? O mọ̀ pé tó bá ṣe fárata, tó bá ná 1 million, wọ́n á fi rí bí àbí 50 million. Ìwọ ló gọ̀. Irú ọjọ́ tó bú bàbá wa Ìbà Gani Adams, bó ṣe jẹ́ pé ọ̀nà padà wá bẹ̀bẹ̀, it's fine. Irú àwọn kàtẹ̀ wá sọ pé wá gbé fóònù ọjọ́ yẹn, "Hello bàbá ẹ, mo ń ṣe fídíò yìí fún gbogbo ọmọ Yorùbá, kẹ bá send ẹ̀ sí bàbá wa Ìbà Gani Adams, kó ṣàánú ẹ pé ìyá ẹ wà lórí ìdùbúlẹ̀ àìsàn fún bí abẹ́ ọdún bíi 3 nǹkan nǹkan." O mọ̀kọ́ tó fẹ́ ṣe, bóyá owó ló ń wá tó máa fi fly wọn out of the country. Kó sọ nínú fídíò yẹn, kó kí àwọn èèyàn dáadáa, àwa Yorùbá Nation náà, kó sọ̀rọ̀ wá dáadáa, kó wá upload ẹ̀. Mo fi orúkọ Ọlọ́run fi búra fún ẹ, tó bá jẹ́ owó lòun wá ẹ, mi ìfẹ́ mọye tí iye yẹn jẹ́, láàrin ọ̀sẹ̀ kan kára yá ẹ̀ máa yá. Tó bá jẹ́ ewé àtegbò lòun wá, Mo fi Ọlọ́run búra fún ẹ, láàrin ọ̀sẹ̀ kan, Ọlọ́run máa gbé ẹni tó máa ṣàánú ẹ dìde. Ṣùgbọ́n ó torí frustration, ó torí pé àwọn kan tì ẹ́, ó wá tira ẹ̀. Ọmọdé ara ẹ̀, ọmọdé ni ẹ̀. Mo lọ wo profile ẹ̀ ní TikTok, kò ní follower tó pọ̀ náà bẹ́ẹ̀. You are just going. Òun farawé àwọn àáfàá ńláńlá tó ẹ̀pọ̀ ti bá tiwọn débì kan. Òun farawé àwọn àáfàá tó jẹ́ pé wọ́n ní àwọn tó ń fún wọn lówó láti Saudi Arabia. Èló ni wọ́n gbà lọ? Èló ni wọ́n gbà látọwọ́ Saudi Arabia tó wá ń farawé àwọn tí wọ́n ti di nǹkan tó fẹ́ dì láyé? Now you are regretting. Òun kábàámọ̀ nísìn, òun kábàámọ̀. O rí pé mi àtìgbà tí wọ́n ti send fídíò ẹ̀ káàkiri ní ìsọ ọkàn nípa ọ̀rọ̀ ẹ̀ bọ̀, torí kò jáde lénìí, ó wá tọrọ bárà, òun sunkún pé ìyá ẹ wà ní dùbúlẹ̀ àìsàn. Ìwọ tí ìyá ẹ wà ní dùbúlẹ̀ àìsàn, tó jẹ́ kó máa wá àánú bí ìyá ẹ ṣe máa dìde, bóyá wá ṣe èbó sọ pé ìkèlọrin ló wà, ó jẹ́ kó lè fi Kùránì fi wo ìyá gbọ́kọ̀tẹ́rì yìí sọ. Mrs. Jamiu Anike, she does not deserve any assistance. You see, you did not deserve any assistance. That is the fact. Òótọ́ ló sọ, ṣùgbọ́n ọmọ Yorùbá ní ẹ́, a máa dáríjì ẹ̀ náà ni, a máa dáríjì ẹ̀. Kadẹ̀ tó lè dáríjì ẹ̀, wàá jáde, wàá wá ṣe fídíò pé ẹ má bínú o, gbogbo nǹkan tí ò dá tí mo sọ nípa Yorùbá Nation yẹn o, àwọn ẹni báyìí, wàá dárúkọ àwọn tó ń rán ẹ. Mo fi Ọlọ́run búra fún ẹ, tó bá dárúkọ àwọn tó ń rán ẹ, tá dẹ̀ wo nǹkan tó sọ, tá rí pé lóòótọ́ ni, mo fi títóbi Ọlọ́run bá fún ẹ, mi ò lè pèèyàn méjì àbíyàn mẹ́ta èyí tí mo jẹ́ ọmọdé yìí tára yá àfìyá. Tó bá jẹ́ owó ni wọ́n máa fi ràn ẹ́ lọ́wọ́, tó bá jẹ́ ewé àtegbò ni, ilẹ̀ Yorùbá láwa mà, ilẹ̀ Yorùbá láwa. Ìwọ ló sọ́ra ẹ di ọmọ àlè tó ń fọwọ́ sí júwèé ilé bàbá ẹ̀. Ọmọ Ìjẹ̀bú ni ẹ́, ó wá lọ sí Ìlọrin, ó lọ mingle pẹ̀lú àwọn mùsùlùmí. It's not a bad thing. O ò gbọ́dọ̀ torí po dáàrin àwọn kan kó wá sọ ilé ẹnu. Ọ̀rọ̀ ẹ dàbí ọ̀rọ̀ ẹni tó mọ̀kúta tó sọ sọ́jà kó lè bára lé ẹni. Òun ló ń sọ yẹn nísìnyí pé ara ìyá tó bí ẹ lọ́mọ, ó ti wà ní dùbúlẹ̀ àìsàn láti bí abi 3 years. Kò sẹ́ni tó fàìsàn fi ṣèyá ẹnu wa náà. Kò wá jẹ́ kó máa lo frustration yẹn, kó fẹ́ máa gbélé àwọn kan lórí. Ṣó mọ̀ bóyá ìwọ tẹ bá dẹ̀ wo ọmọbìnrin dáadáa, ẹ rí pé kò ṣe kó ṣẹ̀ṣẹ̀ ń sọ ọ̀rọ̀ yìí. Ó lè jẹ́ ìyá ẹ, ìyà ẹ̀ṣẹ̀ tiẹ̀ nìyá ẹ ń jẹ. You don't know. Kí wọ́n tó mọ̀ kó sì máa jáde wá tọrọ ìrànlọ́wọ́, tó wá ń yàkàyàkà ilẹ̀ Yorùbá, o tún wá láyà, o tún wá sọ pé ẹ mo ti di Fúlàní, mo ti di ọmọ Ìlọrin, mo ti di kíní kan. Ọmọ tó sọ ilé nù, ó sọ àpò ìyàkọ̀. Bẹ́ẹ̀ ni, òótọ́ ló sọ. Ìyá mi Jamiu Àníkẹ́ ní ọmọ tó sọ ilé nù, ó sọ àpò ìyàkọ̀. Ṣébi tó wá lọ yẹn ni wàá ti wá rí solution, àbí kó múra sọ̀rọ̀ ara ẹ̀? O rí pé wọ́n fún ìyá Ọ̀ṣun ní mọ́tò, ọ̀fun lówó, ọ̀fun nílé, kọfun ní Mẹ́kà, ọ̀fun ní gbogbo ẹ̀. Ó wá jáde nítorí ẹ̀, ó wá ń sọ̀rọ̀ sáwọn àfáà yín. Ṣé wọ́n kì í ṣàwọn àfáà yín mọ́ ni? Ṣèbáwọn tó ń torí wọn máa sọ̀kò ọ̀rọ̀ sáwa nìyẹn. Ó wá sọ̀kò àrà, kó wá sọ̀kò ọ̀rọ̀ sí wa tán, ó wá ń tọrọ bárà lọ́wọ́ wa. Fún ẹ̀yin tẹ́ bá ẹ̀ṣẹ̀ wọlé, tí ẹ̀ bá mọ̀ kan tí mò ń sọ̀rọ̀ lé lórí, kọ̀rọ̀ ọmọbìnrin yìí ni mò ń sọ, tí ó jáde tó ń sọ̀rọ̀ sí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá láì ṣe pé ó ní any point. Èmi náà máa ń sọ̀rọ̀ sáwọn àgbà ilẹ̀ Yorùbá, but with point, with nǹkan tó ṣe tí tíyàn lè gbọ́ sétí. Kò lẹ́ sí pàwọn àṣepẹ́ à ń bú wọn. Tá a bá sọ̀rọ̀ nípa àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, àwa máa ń pè wọ́n sáàkíyèsí ni. Nǹkan báyìí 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 ẹ̀ ṣe, kí ló dé? But wọ́n jáde, ó wá ń ṣépè fún wọn ni. Ó jáde, ó wá ń ṣépè fáwọn tá à ń ṣe Yorùbá Nation láì ṣẹ̀, láì rò ẹ́.
Ó dẹ̀ sọ pé ó fẹ́ nísinmi, ó lè nísinmi. Ṣo mọ̀ bóyá wọ́n gan ló fẹnu ara ẹ̀ kó bá ìyá ẹ̀? Torí ìdíwé tó fi ń sọ̀rọ̀, ó sọ̀rọ̀ bẹ́ni tó ṣẹ̀ṣẹ̀ ń sọ̀rọ̀ yẹn. Gbọ́kàn tí wọ́n náà sọ, o ti ń sọ̀rọ̀ látòrí social media, lórí social media for the past 8 years, o rà láàánú kankan. Kó ló ti wà nù Islam for long, pẹ́ni tó ṣẹ̀ṣẹ̀ join Islam ni wọ́n ṣoore tó lè, ni wọ́n ṣoore tó máa gbé bí abẹ́ ọdún 3 fún wọn. Ò ṣe ní ṣe fún wọ́n máa ṣe é fún, because tó bá ṣe é fún yẹn, ọ̀pọ̀lọpọ̀ èèyàn tún máa fi fún wọn lówó. Ó dàbí business ni. For example, sí ẹni tó bá ní foundation, I believe some of the people helping her are foundation people tó help ẹ̀ tí wọ́n jẹ́ mùsùlùmí. Tó bá fún yàn ní 1,000, wọ́n á fi rí 1 million. Tó bá fún wọn lówó ta hàn lè mọ̀ náà. Eléyìí máa jẹ́ ẹ̀kọ́ fún ẹ̀yin tí wọ́n máa ń tì, tó máa ní jáde kó lọ bú lágbájá, jáde kó lọ sọ̀rọ̀ sí tàmẹ̀dù. Ẹ̀san ò lè ṣe kó má ké. Àwọn tó jẹ́ kó ṣàánú ẹ̀, tó ẹ kó rún ẹ̀ lọ́wọ́, ò ti bú wọn. Mi ì fẹ́ mọ àìsàn tó ń ṣèyá ẹ̀. Tá a bá pariwo nílẹ̀ Yorùbá yìí, a máa rá wọn tó máa ní ẹ lọ báyìí, ẹ lọ báyìí, ẹ lọ báyìí, kẹ lọ báyìí. Àìsàn téèyàn lè ṣe for more than 3 years, tí ó bá wá spiritual, díẹ̀ ló máa kù. Ó mọyì àwọn èèyàn Ọlọ́run tó wà nínú Yorùbá Nation movement ni. Ó mọyì àwọn àfáà, kó mọyì àwọn pásítọ̀, kó mọyì àwọn wòlíì, kó mọyì àwọn babaláwo, kó mọyì àwọn free thinkers, kó mọyì àwọn astrologists, kó mọyì àwọn spiritualists tó wà ní Yorùbá Nation, tó jẹ́ pé tí tó bá kọ̀ fojú ìyá ẹ̀ báyìí, wọ́n á ní nǹkan báyìí ló ń ṣe náà, ẹ fún ní èrè. Ó lè jẹ́ nǹkan ₦500 ló máa rà, tàbí nǹkan ₦100. Ó lè jẹ́ nǹkan tí wọ́n ní náà wá kọ́bọ̀ nǹkan tó ń ṣe ìyá ẹ̀ tó mọ̀, tó wá mú àwọn olóore tó yẹ kó ṣàánú ìyá ẹ̀, òun tigi bọ̀ wọ́n lójú. Kí wọ́n mọ̀ pé ọjọ́ báyìí máa wáyé. Ẹ jẹ́ kí n tún fídíò yẹn play fún yín. Ó wá ń sunkún kọjọ́ póun nídìí help, òun nígbà òun láwò. Kí n play the last one tó ṣe, kí tó wá lọ play ibi tẹ́kọ́ tí ń sunkún fowó.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Àwọn tó bá mi ṣe fídíò yìí nìkan, owó ńláńlá ló máa, èrè ńláńlá ló máa jẹ. Kò ní fọwọ́ náà, kò ní mú sẹ́ni débi tó máa fi kéka àbámọ̀ jẹ. Ẹ̀yin àfàwà, mo lọ́rọ̀ tí mo fẹ́ bá mi. Ọ̀rọ̀ mi lè rí bí ọmọ ọ̀rọ̀ ọmọdé lójú.
Ṣé ń gbọ́?
Àmọ́ èmi ò kí ẹ̀. Ọ̀rọ̀ mi lè rí bí ẹ̀rọ ẹni tó rí ẹ̀dá àwọn lójú, mo kí ẹ̀. Àwa táwa lẹ́sìn Islam, a bá sọ fún wípé ẹ dákun, ràn wá lọ́wọ́, ẹ ràn wá lọ́wọ́. Tí ọ̀kọ́ bá kọ̀ wá sí Islam, ẹ wà sóore tó yẹ kó jẹ ọdún 2, ọdún 3, ọdún 5, ọdún 6, ẹ ṣe é fún. Àwa ta ti wà mẹ́tẹ́lẹ̀ ta ti ní ìdìrànlọ́wọ́ yìí. Àárín ní o. Àárín ní pé ọ̀tọ̀ ó yá, ẹ ṣoore fún wa.
Jẹ́ kí n sọ nǹkan tí wọ́n ṣe rí wọ. Wọ́n ti rí pé wò lọ́pọlọ, wọ́n ti rí pé nǹkan tí wọ́n máa jẹ ló ń wá, wọ́n ti rí wípé wọ́n ti rí pé bí ló pàwọ́ lọ sínú Islam. Tí wọ́n bá rí bẹ́ẹ̀ ni àbá kí ló fẹ́ ná wọn láti ṣàánú ẹ̀? Wọ́n ti rí pé ebi ló pa ẹ́ wá sí Ìlọrin, ebi á tún tó pa ẹ́ padà sí Jẹ̀bú. Ara àìnítẹríba, àìmọ̀rọ̀ sọ, àìnílàákàyè, àìlágbèkalẹ̀ ọ̀rọ̀ ẹ, òun ni ò jẹ́ kó rẹ́ni ṣàánú wà àtìyá ẹ. Gẹ́gẹ́ bí nǹkan tó sọ, kó ní oníyà tó ti wà lórí ìdùbúlẹ̀ àìsàn látọdún bíi 3, more than 3 years, tá rẹ̀ kọ́ tí ó yà ó láwọn àbúrò tó fẹ́ wọ́n ní school. Ó mọye multi-billionaire in dollars tó wà ní Yorùbá Nation. Ó mọye multi-billionaire tó jẹ́ ọ̀rẹ́ Ìbà Gani Adams. Ó mọye multi-billionaire in dollars tó wà pẹ̀lú Chief Sunday Igboho. Chief Sunday Igboho nìkan is a billionaire in dollars. Chief Sunday Igboho single-handedly, wọ́n lè tọ́jú ìyá ẹ̀. Ìbà Gani Adams nìkan, wọ́n lè tọ́jú ìyá ẹ̀.
Wọ́n lè pè àwọn tó yẹ pé ó yẹ bá wa treat ìyá yìí lọ́fẹ̀ẹ́ lófò láì gba one kọ́bọ̀. Ẹ ṣe lásán lẹ́kọ̀ọ́ máa sọ kí bá gòdè kó ráyè débi tó máa náà gòdè ẹ sí ẹ. Bàbá wa ṣe Sunday Igboho àbá, àwọn nìkan wọ́n lè sanwó treatment ìyá ẹ̀, àwọn fún ara wọn nìkan wọ́n lè wò ìyá ẹ̀ sàn. Kí ló dé táwa Yorùbá tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ gbà ẹni tó jẹ́ kí ó ṣàánú wa a máa kẹ̀yìn sí wọn? Torí ẹ̀ ni wọ́n ṣe sọ wípé má torí ibi tó wà kó bà ibi tó ń lọ jẹ́. Ìwọ ti torí ibi tó wà, ó ti bà ibi tó ń lọ jẹ́. Torí tẹ bá gbọ́rọ̀ tọmọbìnrin yẹn sọ, ẹ máa mọ̀ pé nǹkan tó fún sínú fèrè ẹ̀ ní fèrè ẹ̀ fún jáde. Ìwọ tó jọmọ Yorùbá ní ẹ tó wá láti Ìjẹ̀bú, ìwọ tó wá láti Ìjẹ̀bú tó wá torí pé o wà láàrin àwọn kan tí wọ́n kẹ̀yìn sí Yorùbá Nation, tí wọ́n kẹ̀yìn sí ṣẹ̀ṣe, ìwọ náà wá join wọn, ó wá ń sọ̀rọ̀ àlùfàǹsá, ó ń sọ̀kò ọ̀rọ̀ sí wa, ó pe àwa tá à ń ṣe Yorùbá Nation ní wèrè. Ṣé wọ́n bó ti máa sínwín báyìí tó ń kó ọ̀rọ̀ ẹ̀ jẹ kẹjẹ tún play fún yín? Nonsense.
Ṣé wọn rí láti Islam? Ẹ wá sóore tó yẹ kó jẹ ọdún 2, ọdún 3, ọdún 5, ọdún 6, ẹ ṣe é fún àwa ta ti wà mẹ́tẹ́lẹ̀ ta ti ní ìrànlọ́wọ́ yín. Àárín yín o, àárín yín pé ọ̀tọ̀ ó yá, ẹ ṣoore fún wa, ẹ ní ṣe fún wa. Sinimá sọ̀rọ̀ àbí mi ò sọ̀rọ̀? Ẹnìkan kọ́ ló ra data fún mi fún àwọn owó mi ra data. Kí ló dé tó yẹ pàtó ṣoore fún àtàwọn nẹ́ẹ̀sì Islam pété kó ní í lára? Tẹ bá ti mọ̀ pé nítorí nǹkan tí
Wọ́n ti mọ̀ pé ibi ló pa wá wá.
Tàbí àtòrí kan tó ń ṣe fẹ́ kọ̀ wọ́n kọ́ tó sínú ẹ̀sìn wọn. Tẹ bá ti mọ̀ pé èrè ṣoore fún wa, ẹ má wò lè ṣoore fáwọn náà. Torí kìíní yóò padà dá wàhálà kalẹ̀, torí gbogbo àwa, gbogbo aláǹgbá tó dé kò délẹ̀ kọ́ ni gbogbo wọn pátápátá kọ́ nínú ọ̀run.
Ṣé ń gbọ́ wèrè? Lókè.
Gbogbo àwọn tẹ̀ ń rí tá, gbogbo àwọn tẹ̀ ń rí tá nínú kọ́ nínú wa mọ̀ sí. Èmi personally, I Mabuba personally, inú mi ò mọ̀ sí o, inú mi ò dẹ̀ dùn, inú mi ò dùn sí scholar kankan. Tí n bá defend nǹkan.
Dúró, Ṣé ò lè lọ wáṣẹ́ ni? Ṣé bí iṣẹ́ ṣe pọ̀ tó nílọrin, kó o lè wáṣẹ́ ṣe? Kó o lè wáṣẹ́ ṣe? Kọmọdún mélòó ni ẹ́ tó ń dúró déèyàn kan pé kó wá máa bọ́ ẹ? Ọmọ ọdún mélòó ni ẹ́? O ò ráwọn ẹgbẹ́ ẹ tí wọ́n fọwọ́ méjì ṣiṣẹ́. Ó fọ́ lójú ni, ó di létí ni, ó rọ́ lápá ni, ààbò rọ́ lẹ́sẹ̀, tó fi jẹ́ àwọn kan lọ́wọ́ máa tọ́jú ẹ̀. Kó o lè, can't you get a job? Can't you get a job? Kó o lè lọ wáṣẹ́ ṣe. Ṣówó tó fún ẹ tí wọ́n ní kò fi bú Gani Adams, kò fi bú àwa Yorùbá Nation, kò fi bú Sunday Igboho, ṣówó tó fún ẹ yẹn ti tán ni? Ṣó ti náwó yẹn tán ni? Owó tó fún ẹ tán ní kó máa bú àwọn oníṣẹ̀ṣe, kó máa sọ̀rọ̀ sáwọn àgbàlagbà, kó máa fi sọ̀rọ̀ sí Yorùbá Nation, ṣó ti náwó yẹn tán ni, my sister? Ṣó ti náwó yẹn tán ni? Kẹjá máa gbọ́ lọ. Mo wo fídíò yẹn, mo dẹ̀ mí rí.
Ṣe ó dé tó yẹ èmi personally, I Mabuba personally, inú mi ò mọ̀ sí o, inú mi ò dẹ̀ dùn, inú mi ò dùn sí scholar kankan.
Torí wọn fún ẹ lówó, ó máa
Tí n bá ń defend nǹkan, mò ń defend ẹ̀sìn mi ni, mò ń promote Islam lọ́jọ́ tí.
O ò promote Islam, ò ń bójú Islam jẹ́ ni. O ò defend Islam, ẹ́ ò ń constitute nuisance ni. Tó bá rẹ́ni sọ fún ẹ, you are constituting nuisance. Go and get a job.
Mo ti ṣe kí ni? Ẹ dákun, èwo nínú ló dá ₦5 fún mi tó nígbà àbúkọ àgbà o?
Ká máa fáyín ló máa bá wí yẹn.
Mo bùn ẹ.
Kábíyèsí Ọlọ́run.
Ẹ ní ṣòro yẹn fún yẹn. Torí kọ́ lè ṣé ká pè yẹn lóore kárí ni àbí àbóore kí la fẹ́ pé gbogbo eléyìí tẹ̀sí. Alówó nínú ẹlẹ́sìn Islam, àní scholars náà, àwọn tó lè ṣe nǹkan fẹ́ tó lè ní. Mo ṣe orí ọdún 10 sọ, mo ṣe orí 20 years fún ẹ, èwo lẹ ṣe fún wa mẹ́? Mi ò kí ẹ̀kọ́ everybody bá sọ, ẹ bá sọ nǹkan tó wù yín. Tó bá jẹ́ wípé nítorí wípé kí wọ́n lè máa gba Mẹ́kà bí Hajj, àbí kọ́ lè máa gba kíní kan mílíọ̀nù gbá kan mílíọ̀nù torí ẹ̀yìn sí Islam kọ́ di ẹ̀sìn wọn mú.
Ṣé ń gbúrò?
Tẹ́ bá ti mọ̀ pé lè ṣoore fún ẹ, má ṣoore fáwọn náà.
Nítorí wípé àwa kan wà nǹkan náà táwa náà mọ̀ sí pé èpè ó máa rọ̀jò. Ẹ lè sọ̀rọ̀ fún wa, a máa message yẹn ní wo message wa lójú méjì, ẹ wo Message wa, ẹ mọ̀ dùn ní.
Wọ́n ṣe wọ́n ti mọ̀ pé oníbàárà ni ẹ́.
Àwọn tó bá dọ̀rọ̀ ní public pé kẹ́ ṣe orí public, inú yóò mọ̀ dùn, ẹ mọ̀ dá 1 million, ẹ mọ̀ dá 2 million.
Now you are talking. Kórí ẹ ṣẹ̀ṣẹ̀ pé ni nǹkan tí mo fẹ́ fàyọ gangan ló ti sọ yìí pé wọ́n ń ṣoore public. Ìwọ náà lọ kó lọ bà kọ́nu wọn lórúkọ jẹ́. Ìwọ náà sórí ó ṣe ṣe kó jẹ́ pé nǹkan tí ìyá Ọ̀ṣun yẹn ṣe nìyẹn. Ìwọ náà lọ, ó ṣe ṣe ni mo sọ o. Ìwọ náà lọ wọ aṣọ ògùn tàbí kó múra bí oníṣẹ̀ṣe. Jẹ́ ẹ̀fọ́ àwọn tó máa parọ́ mọ́ tó máa tètè jáwó fún ẹ. Kó lè parọ́ mọ́ Ọ̀kanlọ́mọ, torí Ọ̀kanlọ́mọ máa ń tètè react, tàbí kó parọ́ mọ́ bàbá Bàrígà, kó lè parọ́ mọ́ wọn kí wọ́n kábìtì tó mọ̀ pé kò sọ̀gbọ́n, ó máa trend. Pa irọ́ mọ́ wọn mọ́ bàbá Bàrígà, tàbí kó parọ́ mọ́ Emir of Ìlọrin, kó lè parọ́ mọ́ Emir of Ìlọrin, kó lè parọ́ mọ́ Àlìfùlání, kó lè parọ́ mọ́ Akéwùgbàgodo sábà react. Akéwùgbàgodo yẹn máa ń kọ́ máa ń fẹ́ yáfì nǹkan fọ́lọ́hún. Tó bá bọ́ Akéwùgbàgodo, ó ṣe kọ́ máa dà ẹ́ lóhùn. Kó lè àtàlìfùlání náà ṣáà bú gbogbo wọn pọ̀. Parọ́ mọ́ Saheed Shittu, parọ́ mọ́ Kànlọ́mọ, parọ́ mọ́ Ògo Ìlọrin, gbogbo àwọn Ògo Ìlọrin yẹn, parọ́ mọ́ wọn. Bàbá Bàrígà, Sheikh Akéwùgbà Gold, Sheikh Akéwùsọlá something, Alif Dawa, gbogbo pátápátá, parọ́ ńláńlá mọ́ wọn. Tó bá ti wá parọ́ mọ́ wọn, wọ́n wá fọlọ́pàá gbé ẹ. Tó bá ti wá fọlọ́pàá gbé ẹ, ṣáà máa ṣagídí, máa ṣagídí, ṣe bẹ́ẹ̀ nípò tọ́ ló ń ṣe. Tó bá gbé ẹ dé station, kó para, kó make sure kó gbé ẹ lọ court. Tó bá ti wá gbé ẹ lọ court, kó bá bá wọn fà á, kó wá dúró dúró pé òkè nkú ọ̀nà ti gba ìsìláàmù, kó máa hustle ni. Kó wá níwọ̀n náà ti gba ìsìláàmù, wọ́n á ra mọ́tò fún wọn náà, wọ́n á kọ́lé fún wọn náà, wọ́n á fún wọn náà ní Mẹ́kà. Gbogbo nǹkan tó kódà tí ẹ tún máa ju tìyá Ìlọrin lọ, tí ẹ máa ju tìyá Ọ̀ṣun lọ, tí ẹ máa jù bẹ́ẹ̀ lọ, pé mo juwọ́ jùsẹ̀ fún ìsìláàmù o, wàá rí kọ́ máa ṣàánú ẹ̀ so that wọ́n á lè ṣoore public fún wọn náà. Ọmọ pèbí ló pàwọ́ wá sínú Islam. Ṣé kò fojú hàn báyìí? Ó fojú hàn. Tó wá síta gbangba, tó wá ń tọrọ bárà, tó ń call àwọn èèyàn out.
Ta kìíní kan mílíọ̀nù gbá kan mílíọ̀nù torí ẹ̀ yìí sí Islam kọ́ di ẹ̀sìn wọn mú. Tẹ́ bá ti mọ̀ pé lè ṣoore fún ẹ, má ṣoore fáwọn náà. Nítorí wípé àwa kan wà nǹkan náà táwa náà mọ̀ sí pé èpè ó máa rọ̀jò. Ẹ lè ṣoore fún wa, a máa message yẹn ní wo message wa lójú méjì, lójú mẹ́ta, ẹ wo message wa, ẹ mọ̀ dùn ní. Àmọ́ tó bá dọ̀rọ̀ ní public pé kẹ́ ṣe orí public, inú yóò mọ̀ dùn, ẹ mọ̀ dá 1 million, ẹ mọ̀ dá 2 million, ẹ mọ̀ dá 3 million. Àwọn iṣẹ́ yẹn tí wọn bá ṣe nǹkan láyé, ó máa ń ṣe pẹ̀lú bẹ̀rù Ọlọ́run ọba ni. Àwa ṣe pẹ̀lú bẹ̀rù Ọlọ́run, yín náà ẹ ṣe pẹ̀lú bẹ̀rù Ọlọ́run ọba. Àwa náà nídìí ẹ̀, kò ń ṣe gbogbo ẹnìkan ló nídìí ẹ̀ bá.
Ìwọ náà lọ búyàn, lọ́kọ́ lọ defame èèyàn, ìwọ náà lọ bà wọ́n lórúkọ jẹ́. Odò àdúrà kọ́kọ́ lè gbé ọ̀dà lẹ́wọ̀n. God bless. Kí tètè máa lọ torí ìsúkè yẹn ti ṣe mí.